Like, subscribe. And comment.
Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will gain at the end of the day. Everybody, come and take a look. A school life like a whole world.
Stop that rubbish! What's wrong with you? Ṣé inú ọjà lẹ́nu bẹ́ẹ̀ wà ní? In my own school? Lẹ wá sọ di oríta, lẹ ń pariwo, lẹ wá rant. When you guys are supposed to be reading. Ẹ wá ń pariwo, ẹ ń lùlù, ẹ ń pariwo káàkiri. Ṣé ọjà lẹ́nu bẹ́ẹ̀ wà ní? Are you guys serious at all?
Break time la wà.
Did you just... Ṣé ó lanu sọ̀rọ̀ sí?
Bẹ́ẹ̀ni sir, we are on break.
Here you come. Come.
Ìwọ nìkan ló máa gba 20.
F9. Ah, èmi ò lè ṣe yẹn o. Tá bá tiẹ̀ ṣì wà lórí credit by 50-50. Ẹ̀hẹ́n.
20-80.
Àlàyé ẹ kó ń bẹ̀, èmi ti sọ fún yín pé ọmọ ọ̀lẹ leléyìí, kò já nǹkan kan, èmi ò fọ́ fún láti ilẹ̀.
Gbẹ̀nu dákẹ́. Kí ló máa ń ṣe ẹ́? Mo máa ń sọ fún ẹ kó máa bọ́mọ yìí sọ̀rọ̀. Wá, ṣé o nẹ́lòmí tó fẹ́ ṣe é fún wa ni?
Ẹ̀rẹ̀ mọ̀ pé mi ò fọ́ fún láti rẹ̀.
I will make sure I deal with you before the end of this. Wọ́n bó ṣe rí.
Mr. K, Mr. K, you know what you're gonna do? After this class, just make sure you get their name for me. Then I will submit it to the principal. Don't say ah, tó bá ṣe ah, màá make sure pé that ah yẹn ẹnu ẹ̀yọ́ máa yà dé agbárí ẹ̀. Is that clear?
These people are very, very. Wọ́n ti fẹ́ da orí mi.
Okay. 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 Kò sí problem. Smart. Ẹ ibo ló wà ń sìn? Okay. Ẹ̀yin guys, plan ti change. A lè lọ sílé máa yẹn mọ́.
So ìyẹn wá ní pé kò sí nǹkan tá a fẹ́ fi gate man ṣe mọ́ nìyẹn.
Àlàyé, ibo ni Smart wá sọ pé òun wà báyìí?
Ẹ má worry. Ó ti share live location fún mi. A máa lọ pick ẹ.
Ọmọ, Bẹ́ẹ̀ ni bọ́lá ṣe ń ṣiṣẹ́ ìyanu ẹ̀. Ká nígbà lọ bá gate man ẹ̀ ń bẹ̀ ni. Tratata! Ọ̀hún làlà! You go don go.
Ẹ má worry. Ó sì lè kú padà.
So many things happen that people overlook. Never be bad egg, never be bad egg.
From a reliable source, wọ́n máa tó wọnú Àtẹ Street. Kó tó dẹ̀ dé Àtẹ Street, àwọn security van tó ń tẹ̀lé wọn ti máa drop. So he will be coming alone or with his driver.
Are you sure wípé kó tó wọnú Àtẹ Street, àwọn securities yẹn wọ́n máa ti padà lẹ́yìn ẹ̀?
Confirmed.
Òun nìkan. Wọ́n ní pé kó tó wọnú Àtẹ Street, àwọn securities yẹn wọ́n máa ti padà. Ọmọ alájà. Like how many minutes ló máa take?
20 to 25 minutes.
20 to 25 minutes. We are waiting. We are waiting. Within 20 to 25 minutes.
We have 10 minutes left.
10 minutes left?
Yeah.
Guys.
I need that to move.
Má bọ̀.
It's getting worse. It's getting worse. Take a look what is happening.
Alpha. Ṣebí tá a já ẹ sí náà ló wà. Good of you.
Kó make sure wípé kò sí ọkọ̀ tó rí ẹ bẹ́ẹ̀. Tí man yẹn bá ti ń kọjá, tí ò bá ti sí security pẹ̀lú ẹ̀, kó yìnbọn sókè lẹ́ẹ̀kan. Tí security bá ti wà pẹ̀lú ẹ̀, two gun shot. Àwa náà máa ti wà tá láti ń bíbá. Tó bá ti jẹ́ one gun shot, a ti mọ̀ wípé kò sí security pẹ̀lú ẹ̀ nìyẹn. Kan tó matter sí mi ni wípé kó save ara ẹ̀, má jẹ́ kí ojúkójú kan rí ẹ. Mo mọ̀ pé o smart jù bẹ́ẹ̀ lọ. Stay safe.
Stubbornness is not a way to success.
Guys, ẹ wà at alert. Tí ẹ bá ti gbọ́ one gun shot, dàsí ipa máa move nìyẹn. Tó bá ti jẹ́ two gun shot, we are board immediately. Ó ń sùn.
Tají.
So, Folashade, we are going to Auntie Kudi's place now. Make sure you don't disturb Auntie Kudi. She'll be the one to take you to the amusement park. Eh? And if your mommy is done early, she'll be the one to come pick you. Okay? But if I'm done early or earlier than your mommy, I'll come pick you. Iremide, you are not talking. Are you okay? Good. So everybody, you have your pocket money now. Good.
Guys, do you hear that?
Yes, sir.
How many sound?
Please, I beg you for God's sake. Anything tẹ́ bá fẹ́, I mean anything you want, I'll give it to you. Hmm? But please spare my kids. Spare them, please. Jọ̀ọ́, ẹ kàn sọ fún mi nǹkan tẹ́ fẹ́, I will give it to you, please. Ẹ jọ̀ọ́. Please. See, please.
Where's the money?
The money. See, you know what?
Where's the money?
Money? Which money?
So, ò ń wojú mi bí ẹni pé mo wá bá bẹ̀ ṣeré. Where is the money?
Money. I don't know what you are talking about.
Man, má jẹ́ ká jà o. Mi ò fẹ́ pààyàn lénìí o, but ó ti ń finú bí mi. Where is the money?
Okay, okay, okay. There is money, and the money is in the car. Ṣé mo lè dìde kí wọ́n gbé fún yín? This, shut up your mouth. This one, this is complete. It's complete.
Ah, ọ̀gá, ẹ filẹ̀, ẹ ṣàánú ẹ̀. Ẹ já ro tàwọn chicken ẹ̀ tó wà nínú mọ́tò yẹn, ẹ forgive, ẹ fi ṣe tàwọn ọmọ Israel, let him go.
Gbọ́ nǹkan tí ọ̀kan nínú àwọn disciples mi sọ. Kò rí forgiveness lé nínú ẹ̀. But next time tó bá ti rí mi, mi ní forgive ẹ. And next time tí bá dẹ̀ máa wá again, ilé ẹ̀ ni mò ń bọ̀. And I promise you, tí n bá gba gbogbo nǹkan tó ní tán, mo máa padà pa ẹ́. Guys, movement.
Movement.
Tó bá pariwo.
See, are you alright?
Yes.
Are you sure?
Yes.
Where are you guys? Níbo lẹ wà? Ó sọ fún mi pé fẹ́ lọ fún ẹ̀ mọ́tò. What took you so long? For your information, I've just been robbed. Wọ́n dẹ̀ ti gbé owó iyebíye lọ lọ́wọ́ mi. No, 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 just listen, listen, listen. Radio all the checkpoints tó wà nínú Àtẹ Road yìí. All the checkpoints. Kò sọ fún ọ pé ṣe rob mi. Wọn ò gbọ́dọ̀ escape o. Àwọn olè yẹn ò gbọ́dọ̀ escape o. Make sure. Ah, mo tiẹ̀ trust ẹ. I trust you. That's fine. Ah. Are you sure you're all right? Are you good? Let's go.
Hello, is this checkpoint 7? Over.
Over, confirmed, over.
There's a robbery going on on Atere Road. Over. Can you hear me?
Clear, loud and clear.
I want you all to do proper check-up for all vehicles and tricycle, then the bicycle going through the road. Do you copy it?
Copy, copy, over, copy. Hello, guys. There's a robbery going on. A robbery has just taken place on Ate Road here now. So please be at alert. Everything, both vehicle and motorcycle that passes, please, I want a proper check, please. Do you understand? Good.
Over, over, 202, Division 202.
Copied, over.
Alert, be at alert.
Copied, copied, copied. Watch, watch that vehicle. Stop that vehicle. Stop it. Stop. Guys, move, move, move.
Stop here!
Get them, get them. Stop!
Stubbornness is not a way to success. Whatever you do, he's coming back to you. You can never go scot-free. You gotta take it easy. Whatever you do in this life is coming back to you. No matter what, it's coming back to you.
Ẹ̀yin guys, àwọn Yorùbá sọ wípé tó bá dóṣùṣùṣù for wàhálà or whatever, I don't understand. Ẹ mọ nǹkan tí principal sọ, wọ́n ní exam à ń bọ̀ lọ́nà. Ẹni tó bá dẹ̀ ti fail exam, instead tó yẹ kó pity ẹ̀ àbí kó repeat class, wọ́n náà máa fire ẹ̀ kó kúrò nínú school. Irú òṣòṣì wo leléyìí? Aṣáàmúbá ẹ máa ń ṣe ní school tiwa. Èwo ni fire? Which one be fire? Wọ́n ṣe máa fire wa. Kí ni ká ṣe? Wetin mo do for that man?
Omo, whatever we want to do, the koko be say we gats come up with a plan.
See, you guys, no be to come up with plan be issue. You gats act as soon as possible ni.
Yes, sir.
The question is, what is the plan?
The plan is, ìkan nínú àwọn girls yìí máa lọ sọ́dọ̀ principal's office láti lọ seduce ẹ̀.
After that, nǹkan nù wa ó máa lọ sọ́dọ̀ principal. Ó máa kanlẹ̀kùn office principal kíkan kíkan. Jẹ́ pé ó máa distract àwọn èèyàn. Then èèyàn kan nù wa ní láti di fóònù mú láti fi take videos in details nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, nǹkan tó máa ṣẹlẹ̀. Lẹ́yìn ìgbà tó bá ṣe tán, bóyá máa rí, a gbọ́dọ̀ rí fídíò. Fídíò ní proof wa o, tí ò bá ti sí fídíò kò sí nǹkan kan. Then àwa méjì, I think me and you, Fáṣọlá, a máa create ìjà láàrin wa, a máa distract àwọn èèyàn.
Ah, kí ló fa distraction gangan náà?
Argument. Biology is life, báwo lẹ lè define biology o tún sọ pé
Gbàgbé pé ọ̀rọ̀ define ní àǹkì wa.
Physics is better than chemistry. No dey follow me argue.
Biology, biology.
Physics is better than chemistry.
You no dey wan gree, you no dey wan gree.
No be by say gree, physics better pass Hello?
chemistry.
A kàn jọ argue nǹkan tí teacher kọ́ wa nínú class. Ẹ má bínú, teacher wà ní káwa. Get out! Get out! Wo that physics eh.
See, atom is Atom I wan tell.
No dey go.
You wan dey tell me about biology?
Argument yẹn la máa fà láti ibi tá a wà lọ sí ọ̀dọ̀ principal. Tá a bá ti dọ́dọ̀ principal, àwa náà máa ká wọn pẹ̀lú nǹkan tó ń ṣe. Èèyàn kan náà dẹ̀ ti ṣe fídíò àti ní proof. Tá a bá ní proof, kí ló sọ fún wọn ní pé a máa fail, àbọ̀ máa repeat wa, àbọ̀ máa lé wa kúrò nínú school, wọ́n bí ìyá wọn dá.
Argument.
Because man no lie for you, I'm not gonna take it easy on my haters.
I dey always feel as e dey always dey. Shey you think say e easy make we dey call you Bobby the Magician?
Ah,
e no easy na.
Magic yẹn lọ.
Cause na you dey run am.
What's wrong?
I like it, sir. What about this? I know you like it.
Very, very interesting. This is a perfect orí burúkú lẹ̀ ń ṣe.
You think you guys can set me up? Ẹ feel pé mo wà lára àwọn ọkùnrin tó jẹ́ pé tó bá ti rí kíní tẹ́ gbé sáyà yìí, wọ́n máa máa gbọ̀n. I am not part of it. What? Nice one. Oh, this is a plan work, right? This is a plan work, right?
Everybody, come and take
Èmi. Èmi làwọn ìṣègbèrè ìfẹ́ tó wọ èmi. Ibi tó yẹ pé tóbìnrin bá bọ́ra sí òun, máa tijú ni. That's good. Èmi. That's right. Bẹ́ẹ̀ ṣe ń sá lọ yẹn, bẹ́ẹ̀ ṣe ń sá lọ yẹn, ẹ fi ọgbà school lẹ̀ ni. Ẹ sá kúrò ní school pátápátá ni.
Never be bad egg, never be bad.
So èmi lẹ́yìn pé ní ṣì ń fẹsẹ̀ kọ́. I know all your tactics.
The same feather, feel together.
Àmọ́ mọ́ akọni ká ṣeré ni.
Bẹ́ẹ̀ni sá.
Ẹ à ń ṣeré ni sá.
Ọmọdé ló ń ṣe wá sá, eré kékeré là ń ṣe sá.
Oh, ẹ ń ṣeré ni. Then you guys should pick that as a career. And you can start now. And look here. Àtẹ̀yìn àti gbogbo àtẹ̀jọ́ ń plan ẹ̀. Gbogbo yín pátá mo mọ̀ o. Màá fi ń ṣe scapegoat ní school yìí. Ẹ máa mọ̀ wípé this will be the end. Like, this will be the end. Ṣé ẹ mọ̀ pé do you want to talk? You again? Ṣé o mọ̀ pé mo ti fojú sí wọ lára? Mo ti fojú sí ẹ lára dáadáa. And I'm going to deal with every one of you. Every one of you. Mo lè ní kó bọ́ṣọ yẹn. Yes, n tẹ́ ẹ gbé tí ẹ fi wá ká mi mọ́ yẹn. Ó yá, ẹ bọ́ṣọ. Ẹ bọ́ṣọ.
Ẹ bọ́ náà, bọ́, bọ́, jọ.
Yes, sir, jẹ́ ká náà bá
Wọ́n máa bọ̀, wọ́n máa bọ̀.
Idiots. Mo ní kó bọ́ṣọ yẹn.
Stubbornness is not a way to success.
Tí mo dẹ̀ sọ pé àwọn ọlọ́pàá ń wá kiri lèmi, èmi náà sáré wá forí mi pamọ́ síbí, mi ò mọ̀ pé Àbẹ̀bí, ṣé kò tó ṣe fún mi wá dáa. Èmi náà gbìyànjú lórí ẹ̀ ìgbà tí mi ò rí tí bàbá ẹ̀ sá lọ, tí mo dẹ̀ gbọ́ pé àwọn ọlọ́pàá ń wá wa, lèmi náà ní kí forí pamọ́ sílé bàbá ìyá mi ń bí mi mọ̀ pé tó máa wá mi débi. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ọpọlọ tí mo ní.
Jí mi.
Nǹkan tí mo fẹ́ lò fún kọ́ rèé o. Ọ̀tọ̀ nìkan tí mo fẹ́ lò fún. Àmọ́ ṣe rí ìyá tó dúró yìí, àwọn ló jẹ́ kí n débi tí mo wà yìí. Ṣé wá rí? Tẹ bá fẹ́ arrest mi, ẹ gbọ́dọ̀ arrest àwọn náà. Tó bá dẹ̀ jẹ́ wípé ẹ fẹ́ pa mí ni, ẹ gbọ́dọ̀ pa àwọn náà. Ìdájọ́ yìí ohun tẹ bá fẹ́ ṣe fún wọn, ó gbọ́dọ̀ kan àwọn náà. Torí tí ẹ bá ṣe, ó ti di ẹ̀ṣẹ̀ náà sẹ́yìn náà lọ́rùn.
Ṣẹ̀rẹ̀, ó ti tó. Ìwọ kọ́ ló máa kọ́ wa níṣẹ́ wa. Ṣẹ̀rẹ̀, madam, a wá arrest yín, a kàn wá invite yín fún questioning ni.
Ṣé máa sọ nìyẹn?
Rárá o, kò ń ṣe bẹ́ẹ̀. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń wo underage ni. Ó dẹ̀ ní limit ọ̀rọ̀ tá a lè béèrè lọ́wọ́ ẹ̀. Nítorí ẹ̀ la ṣe wá invite yín. Ẹ má bẹ̀rù, ẹ má fòyà, ẹ kàn tẹ̀lé wa ni. Ó yá.
Stubbornness is not a way to success. Whatever you do, he's coming back to you.
Come out. But I want my heart there. And I might change dimension for you guys. Come, you and you, come out. Ẹ gbé ọmọ yẹn fún mi. Ẹ gbé fún mi. Mo ní láti.
Akọ, akọ, bleke, akọ, akọ.
Má kà á, mélòó mo ti nà ẹ́?
Mi ò rántí.
O rántí kà, ókè ṣẹ̀ṣẹ̀ máa ka 10 báyìí.
One, two, 3, 4, 5,
Mélòó mo ti nà ẹ́?
10.
Ẹ gbé sílẹ̀. Yeah, go back. Go back. It's all right. On your knee. Fẹ́ mo gbọ́dọ̀ gbọ́ ariwo kan lẹ́nu ẹ mọ́. Will you keep quiet? Animal. Ẹ pẹ̀lẹ́ o. Gang four. Now listen. I have my reason why you guys are here. Ṣé rí àwọn bad eggs tẹ́ ẹ rí lórí ìkúnlẹ̀ yìí? Wọ́n ti expel wọn kúrò ní school yìí.
Mo wá fẹ́ kẹ́ wá learn. Nítorí pé ẹ̀yin gang yìí, ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin yìí, ìwà burúkú tó wà lọ́wọ́ wọn, ó wà lọ́wọ́ tẹ̀yin náà. Ṣùgbọ́n mo ṣì ń ṣọ́ yín. Aago yín kò tí ì kún àkún wá sílẹ̀. Ohun tó gbẹ̀yìn wọn kó má bàa gbẹ̀yìn ẹ̀yin náà. Ẹ pẹ̀lẹ́ o, congratulations guys, ẹ kú oríire o.
Oríire ńlá.
Oríire ńlá lẹ ṣe lénìí.
Honestly.
Oríire ńlá lẹ ṣe lénìí. Ẹ ti ṣe freedom láì pèrò. Ẹ ti jáde ní school láì ṣe kíni o, láì kọ exam.
Exactly.
Mo ti ń sọ fún yín now. Do you remember the other time I told you that high institution nìkan kan náà ti máa ń rusticate èèyàn? Àlá tí mo lá sí yín lọ́jọ́ yẹn, òun ló ń ṣe lénìí. Yeah, òun ló ń ṣe lénìí. This is the end of the road for you guys. Ṣẹ̀dẹ̀ rí bá ṣe expel yín ní school yìí lénìí. Ní state tàwa yìí, kò sí secondary school kan, either public or private, tó lè gbà yín o. Because a máa blacklist the picture yín sí gbogbo education forum ní state yìí.
Yes.
Tó dẹ̀ túmọ̀ sí pé tẹ́ bá lọ sí other states, wọ́n máa need track record yín kan tó fún yín ní admission. So consider yourself out of education finally.
What a pity. What a pity.
Ṣé ti rí? Ṣé ti rí ohun tó gbẹ̀yìn wọn? Ẹ̀yin teachers, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ìbéèrè kan. Ǹjẹ́ ẹ mọ nǹkan tí wọ́n ṣe, like àwọn ìwà tán put up tó fi di pọ̀rọ̀ wọn débi pé wọ́n expel wọn?
Ẹ wo ọ̀gá. Ṣé rí, tí any of the teachers ò bá tiẹ̀ mọ̀ anything nípa àwọn people yìí.
Okay.
Èmi personally, I have a bitter experience nípa àwọn ṣẹ́rí set wọn yìí, ṣẹ́rí ele ele àtẹlẹ àtẹlẹ tó wà níbẹ̀ yẹn. Ah! The first day tí wọ́n máa kọ́kọ́ wọ bíbá yìí ní first resumption day.
Okay.
Oh, mo stop on gate, ṣé ló dà pé wọ́n fẹ́ gbé mi mì? As in, I was so amazed pé ṣé inú student wa làwọn eléyìí náà wà.
Yeah, thank you.
But I thank God today.
Nǹkan díẹ̀ lẹ mọ̀ nípa wọn.
I thank God.
Nǹkan díẹ̀ lẹ mọ̀ nípa wọn. Ṣé mọ̀ kí bọ́n ṣe wà yìí, school two wa ni wọ́n wà tẹ́lẹ̀. Ohun tó fi fà á tí wọ́n fi débí, records wọn wà lọ́wọ́ mi.
Okay.
Àwọn ìwà burúkú tí wọ́n wù lọ́hùn. The same tactics tó ń lò fún former principal school two yẹn, òun náà tún fẹ́ lò fẹ́mi náà fúnra mi níbí.
Easy. Down, down, down. A bit, come down.
Ẹ continue. Ẹ continue, kí lẹ̀ ń ṣe? Ah, ah, ìwọ. Mo ti wọ̀nyí látẹnu ọ̀nà.
Bobby, did you open the door? Ṣé o ṣílẹ̀kùn lé ni?
Wà ó ṣe ní gbàgbé, ó ṣe wá wà lára ẹ̀, ó rà rìndì, ó you forgot to. Ìgbà tó ń dùn mọ́ ẹ, ó ṣe ní gbàgbé. Wá, mò ń ṣú ẹ ni o, mo dẹ̀ mọ̀ ẹ́ pé màá sí ibà, mo dẹ̀ mọ̀ nǹkan tó fẹ́ wá ṣe ń bì báyìí. Look at you.
Oh my God.
God, God.
Mo serve sí boy lọ́wọ́.
Yes, na sure.
Bobby, mo kò ti ká mi. Mo sweat.
Ó normal. Èèyàn lè ṣeré ilé ìtàn sí kó ní pé òun ò ní sweat. Ó na normal thing for guys. Ah, padà sẹ́yìn, wetin, where you dey go? Ló ń ṣe.
Jẹ́ kó máa lọ, jẹ́ kó máa lọ.
Kó máa lọ síbo?
A máa sọ̀rọ̀.
Kó máa lọ síbo? Where she wan go? Principal. Principal. Ó bẹ́ẹ̀ kó bèbè, look at you. Ẹ̀yin. Nǹkan tẹ́ ń ṣe nínú school. Ṣó bójú mu? Ṣó bójú mu?
Please, Bobby, jọ̀ọ́ torí Ọlọ́run, jẹ́ kó kọjá. A máa sọ̀rọ̀ man to man, please.
Jẹ́ n kọ́kọ́ mú close up ẹ̀ náà. Jẹ́ n kọ́kọ́ mú close up ẹ̀ náà. Oya. Oya. Oya, principal, how far?
Ṣé o rí pé mo ti sweat?
Ó normal.
Bobby, please, I want you to delete that video, please. Delete.
Àbí mo ti ṣe ń wá èmi ni, àbí mo ti delete ẹ̀ jẹ́jẹ́ kó fi sápò Kò jẹ́ pé màá fi sí iCloud.
Ah, my God.
Màá ra another iCloud, màá tún fi sí. Ah, for future purpose, ṣé ń wá èmi ni? Kí ni kí n delete?
O tún máa rí dọ́ọ̀bẹ̀ síbòmí.
Yes, na for sure. Ah, irú nǹkan báyìí tó bá jáde síta, ṣé mo rí tí máa fi pa? Ṣé mo rí views tí máa ní? Ah, stop ṣe bẹ́ẹ̀ o, no dey follow me talk like that o.
Bobby, tó bá wò mí dáadáa, wá rí pé mo ń sweat.
Ẹ ó normal. Nǹkan tẹ́ ṣe ni.
You put me in this condition.
Condition mo gbé yín sí. Condition mo gbé yín, máa gbé yín sí condition. Ẹ̀yin náà ẹ rí iṣẹ́ tẹ́ ṣe. Ẹ rí pé ẹja ńlá lẹ jẹ. Ẹni tẹ́mi ti ń high, tẹ́mi ti ń look up to nínú school pé ṣe mo gbọ́dọ̀ mọ̀ ọmọ yẹn, òun lẹ́yìn wá jẹ. Mo trace ẹ̀ wá sí bíbá, mo dẹ̀ mọ̀ pé kí ni ẹ máa ṣàjẹ lénìí. Ẹ wò, ẹ lè fẹ́ mi ṣe kankan o. Gbà tí mo ń wọlé bọ̀, wọn èèyàn mọ̀ pé mo wọnú principal, ẹ ṣáà lè pa mí.
I Actually, Bobby, ọmọ yẹn ló tú ara ẹ̀ sí mi. Kò jọ kó force me. I don't know bóyá ṣẹlẹ̀.
Ó tú ààrẹ as a bouncing baby girl, ẹ̀yin náà wá ṣe kí ni, ẹ wá gbà sáyà. Look at you.
Bad. Please, Bobby. Remember, I'm your principal.
Principal oníṣekúṣe. Principal tó ń jẹṣẹ́ ọmọ tí ẹ kí student ẹ máa jẹ, ṣé ń wá ẹ̀mí ní ẹ stop ẹ o. Ah.
This boy, this boy. What's up? Bobby, kí ló fẹ́ kí n ṣe fún ẹ? What do you want from me?
Ah, ṣe ṣọ́ ẹ pé máa ṣe nǹkan tí mo bá ní kẹ́ ṣe ṣá?
I promise. Gbogbo tó bá fẹ́, máa ṣe fún ẹ.
Ṣó dá yín lójú?
Ó dá mi lójú.
Ó ṣọ́ ẹ pé ó dá ẹ lójú?
Bobby, ó ti ń lówó fún mi.
Ó normal. Ó normal kí n lówó fún ẹ. Ṣé òun wá ẹ̀mí ni mi ò ṣe ní má lówó fún ẹ?
Ó ti dé level yẹn.
Ẹ ó normal.
Nísinsìnyí.
Wá, ṣé o ìfẹ́ kí n máa lówó fún ẹ ni àbí kí n lọ post fídíò yẹn?
Okay, I'm promising you right now. Gbogbo tó bá tẹ̀ àtẹ̀gbé ni, gbogbo tó bá ṣe àṣegbé ni, mo promise yẹ. I'm promising you. I don't want this
Clap for yourself, clap for yourself, clap for yourself.
Má yẹ kí fídíò yẹn leak.
Sori tẹ́lẹ̀ mi ti mú release date o, mo ti mọ́yọ́ ti máa release nǹkan mi. Nísìnyí tó ti wá promise mi ní pé ní ti bá ṣe nínú school yìí àṣegbé ni. Ọjọ́ tó bá ti wá change mind ẹ, ọjọ́ tó bá ti wá pinnu ní pé ṣé ọmọ yìí ó fẹ́ change nǹkan tó sọ fún. Ọjọ́ yẹn báyìí máa dà sí wide straight ní instant premiere, no kíni, no promo, láì tí ẹ kò gbọ́.
Bobby, o fẹ́ premiere fídíò yìí.
Ẹ sà, orúkọ tèmi ni Azeez Popoola.
And my name is Fashola Damilola.
Orúkọ tèmi ni Yétúndé Ògúntóyìnbó, but wọ́n máa ń pè mí ní Yétì.
Principal, Jerry, àwọn ọ̀rẹ́ mẹ́ta nìyí. The last exam tá a ṣe, àwọn ọ̀rẹ́ mi fail. Mo dẹ̀ ń wò pé ah, báwo lọ ọ̀rẹ́ mi ṣe máa fail tí mo ní principal ní olùgbèjà? Ta ló ní school, ta ló ní teacher? Ta ló ní teacher, ta ló lè exam tó ọ̀rẹ́ mi fi máa
Shut up! What is the meaning of all this rubbish in my office? Ọjọ́ ìwé yẹn dé. Bọ̀wálé, or what do you call yourself? Bọ̀wálé, are you okay? So when you right said this inú school me, now you bring all these riffraffs, dirty boys, and one ugly girl in my office doing rubbish like this. And you, kí ló fa rubbish yìí? O ò lè bọ́tì ta, o ò lè bọ́tì aṣọ ẹ̀ àbí? Don't body yourself up and what you see, dirty boy, riffraffs, ugly people. Now, leave my office.
Ah, principal, ṣé ń ṣeré ní abẹ́ ń ṣàwàdà?
Let's go now.
Wọ́n ní kẹ́ calm down, kí ló ń ṣe yín? Èmi ni principal. Èmi Bọ̀wálé. Bọ̀wálé Bobby. Èmi marketer, èmi distributor, èmi DOP.
What is the meaning of all this rubbish in my office? I said all of you leave. I call office me.
Principal, tẹ́ bá tẹ gbàgbé everything, ẹ má gbàgbé o instant premiere.
I said leave.
Yeah, move.
Stupid boys. Kò bá yẹn rí. Dirty boys. Bobby. Bobby. Bọ̀wálé. Please. Do this. Ah. I'm sorry for everything, but ìwọ náà kò máa kó ìwà sí ọ́fíìsì mi just like that. Kò dá now. I know all their names, yes. Bó ṣe sọ yòó ń sìnkú wọnú brain mi. Azeez Popoola àbí? Dámilọ́lá Fáṣọlá àti Yétúndé Ògúntóyìnbó, aka Yeti. Mo get it. I'm promising you they are going to come out in a flying colour. Wọ́n máa win, wọ́n máa, as in, wọ́n máa pass well. I'm promising you that.
Èmi ò bẹ́ẹ̀ máa fọ́nbù ní principal. Èmi ò bẹ́ẹ̀ máa wojú mi ní kí n ṣe kí ni kí n fún ọ tèmi ní déètì premiere mi ká ṣe kí ni ká gbẹgbẹgbẹgbẹ ká ta sí wáìdì. Ah.
Ó tún fẹ́ pè mí again.
Ṣé mi ò lè premiere ni?
I'm sorry.
Ẹ̀yin tún fuck up lẹ́ẹ̀kan sí.
No, Kò rí bẹ́ẹ̀, but tó bá ti ń sọ̀rọ̀ báyìí, man sweat, I don't know.
Ẹ̀yin fuck up lẹ́ẹ̀kan sí. Wá má lọ mess up mọ́ o.
But please, I want you to do one favour for me, please. Tó bá ti ní ìdìpọ̀ lọ́wọ́ mi, máa kọ́ kan sínú pépà kó máa mú wá. The way you're just bringing people into my office, bargaining is not good. And also, ṣé o mọ̀ pé principal yẹn, èmi kàn gbé sórí níbi adé. You are the real principal. Ìwọ ló pàṣẹ. Ikọ́ tó bá sọ, òun làbẹ́ máa gé.
Ṣó dá ẹ lójú?
Ó dá mi lójú.
Oṣù ẹ̀ kó dá ẹ lójú.
Gbọ́ bí o ṣe ń lo owó. Okay.
Ṣé má lówó ni kí n má pè é sá kí lẹ lọ síta kí lọ ṣe kí ni?
No, it's okay. What are friends for? Age is just a number.
Kò sí sọ̀rọ̀ sí i, kò sí wàhálà. Kọ́ ọ̀rẹ́ mi pàṣọ, wọ́n gbọ́dọ̀ pàṣọ.
Afeez Popoola àti Damilọ́lá àti Yeti. Everybody will pass. I'm in trouble.
Mo dẹ̀ múra mi, mo fira mi sínú trouble. God.
Hey, hey, hey. Ah, can you see yourself? Hey, kò tiẹ̀ tún ṣẹyọ kan, kò ń ṣe méjì. Hey, principal. So you call yourself a principal and gbogbo rubbish yìí dẹ̀ ń ṣẹlẹ̀ nínú school yìí. Ah, man. Ah, see, ojú gbà mí tí o. Ah, no, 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 I don't just know what to say. Ẹ ti disgrace wa, seriously. Mi ò lè believe gbogbo ohun tí mò ń rí. This is totally wrong nonsense. This is nonsense. Ah, principal, when you know you want to do this kind of rubbish, you shouldn't be in the school premises now. Tó bá jẹ́ pé gbogbo ohun tó ti mọ yín lára àwọn rubbish tẹ́ ẹ̀ ń ṣe nílé, why do you have to take it to the school? Principal la mọ̀ yín sí now.
What you choose, you will get at the end of the day.
Ṣé mọ̀ kí wọ́n bèbí náà try ẹ̀? But mo sọ fún yín wípé gbogbo ọgbọ́n yín, gbogbo ète yín, gbogbo ẹ̀ pátápátá ni mo mọ̀. Bóyá ń lérò pé nítorí pé principal wa jẹ́ young guy, kò ní ní experience. No, go and check my record. School àkọ́kọ́ tí mo ti fẹ́ ṣiṣẹ́ kọ́ rí as a principal. This is the third school. Experience ni. And èmi ò sí lára àwọn teachers tó jẹ́ wípé àwọn obìnrin máa ma seduce ẹ̀, àwọn student máa ma seduce ẹ̀. I don't do shit. Iṣẹ́ mi ni mo gbájúmọ́. Business tèmi ni wípé káyé yín da. Ṣùgbọ́n ẹ̀yin wá choose wípé ẹ fẹ́ káyé yín da. Ṣẹ̀ṣẹ̀ ráwọn tó dùn mí fún ju àwọn méjì yìí. This very one, she has a very good prospect. This tiny one, àtẹlẹ́yìí, very beautiful girl. Ìwà ẹ̀ yàtọ̀ sí look ẹ̀. Tẹ́ bá kọ́kọ́ rí, ẹ máa wò pé wow. Ṣùgbọ́n ẹ jẹ́ kó gbé wà ẹ̀ jáde.
Chameleon ni.
Ọ̀gá rẹ̀, President General among the nation.
Nation gangan ni.
President General among ọ̀gá ọ̀gá lélẹ́yìí. Torí pé àwọn parent ẹ lówó àbí torí pé o ní connections. So ẹ ti bà ayé ara yín jẹ́. Ẹ ti bà ayé ara yín jẹ́. Òun náà mo fẹ́ kó ṣojú ẹ̀yin. Báyé wọn ṣe bàjẹ́. Tẹ́ bá fẹ́ káyé tẹ̀yin náà bàjẹ́ bẹ́ẹ̀, ẹ follow footstep wọn. Ẹ má lọ change ways yín. So therefore, you are free to go. Ṣọ́mọ làwọn lè àbí ó mọ̀.
It's coming back to
President General, look at the ẹwòrán.
No matter what.
Ẹ gbé ọmọ yìí fún mi. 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 Ẹ gbé ọmọ yìí fún mi.
Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will get at the end of the day. So many things happen that people overlook. Never be bad egg, never be bad egg. Ooh, yeah. Bird of the same feather, flew together. Just imagine what is going on. Things are happening. Don't be a bad egg. Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will get at the end of the day. Parents, you need to very careful about our children. No matter what it takes, train them for you to enjoy tomorrow. High school, palaba, different story everywhere. School of judgment, school of character, you better be careful. Hey, I never see anything. Try to wash the hand. Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba.